Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ́sí wọ̀ wá. Good morning, good afternoon, good evening, wherever you're watching. This is Crossblog XTV. Don't forget to subscribe, like and share. Ẹ bàbá Adébáyọ̀, wọ́n ti dé o pẹ̀lú àwọn predictions tó ń ṣe nígbà kan sẹ́yìn pé ògo ńlá ń bọ̀ ní Áfíríkà, pé ògo ti kúrò lọ́dọ̀ àwọn òyìnbó. Ẹ rò péré ni ògo ti dé Áfíríkà báyìí o. Wọ́n ròyìn àwọn iṣẹ́ ribiribi kan tí àwọn Africans bẹ̀rẹ̀ sí ń ṣe ní àwọn ìlú African countries oríṣiríṣi. Wọ́n dẹ̀ ní àwọn rí ògo yìí fún ilẹ̀ Yorùbá, pé ògo ilẹ̀ Yorùbá ló ń bọ̀. Bàbá ètò wa ṣàlàyé pé l'Amẹ́ríkà gan báyìí sìn, ẹ̀rù ti ń bà wọ́n báyìí o, because wọ́n ní àwọn alien wọ́n ti ń sọ̀kalẹ̀. Wọ́n ní tó bá àwọn lẹ́rù mẹ́ni pé kí alien máa máa pa wá, òun ni problem tó ṣẹlẹ̀, because àwọn alien yẹn gan wọn kì í kú. But oríṣiríṣi technology nísìn wọ́n ti bẹ̀rẹ̀ sí invent l'Áfíríkà. Bàbá yìí dẹ̀ ti jẹ́ àwọn iṣẹ́ yìí. So arákùnrin kan láti ìlú òyìnbó náà wá pè wọ́n fún accreditation iṣẹ́ tó ń jẹ́ yẹn pé àwọn kinní yìí ti bẹ̀rẹ̀ sí ń ṣẹlẹ̀ o. Wọ́n dẹ̀ ní ó ń bọ̀ ní ilẹ̀ Yorùbá. Ẹ wò eléyìí ó gbẹnu tán, ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu bàbá Adébáyọ̀, because àwọn ìran wọn, kéèyàn máa tètè listen, kéèyàn dẹ̀ máa act fast ni, because ìran ti India yẹn gan a ṣiṣẹ́ lórí ẹ̀, because accident tó ṣẹlẹ̀ ní India, bàbá yìí ti jíṣẹ́ yẹn bóyá 3 days or 4 days tó ń sọ ìran yẹn ní accident ti plane crash India yẹn ṣẹlẹ̀. So bó ṣe máa ń jẹ́ àwọn iṣẹ́ ìlélẹ́yìí, but ẹlòmíì ò ní kọbi ara sí wá ní àwọn Nigerian pastor, Nigerian pastor, Nigerian pastor ló máa dúró dè tó máa fi dé abẹ́ cupboard ẹ̀ jọ. Please, ẹ jẹ́ á listen.
Bible says, the prayer of the righteous Availeth much.
Àdúrà àwọn olódodo a máa ṣe iṣẹ́ agbára. Ebe máa kọ́ mi ju àdúrà lọ o.
I don't know any other thing than prayer.
Àìmọye àṣírí.
Uncountable secrets, secrets of heaven that God will bring like this.
Àṣírí ọ̀run tọ́lọ́run á kó wá báyìí. A máa wò báyìí.
We're looking at it.
A máa wò báyìí.
We're looking at it.
Ó sọ kíní kan fún yín láìpẹ́ yìí.
I told you something recently.
Mo ní Ọlọ́run sọ mi pé òun dá ìmọ̀ sí Áfíríkà.
I said God said He has poured knowledge into Africa.
Àwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́.
Youths, youths.
Gbogbo iṣẹ́ táwọn òyìnbó kan ṣe tí wọn ò parí, àwọn ọ̀dọ́ Áfíríkà ló ń parí ẹ̀ báyìí.
All the works that the whites they've done and they did not finish it, it is youths in Africa now that are finishing it.
Kó o gbé tẹlifíṣàn yẹn sílé báyìí ní ìsìn, tẹlifíṣàn yẹn,
If you put your television at home now,
láì má lo iná, á dẹ̀ tanná.
Without electricity, it's going to come up.
Láì má lo DSTV, wàá máa wo wrestling, wàá máa wo gbogbo ẹ̀.
Without using DSTV, you'll be watching different satellite programs.
Ìmọ̀ yẹn wà lórí fóònù mi lọ́wọ́ báyìí.
That knowledge is on my phone now as I'm talking.
Torí kíní electric cooker tẹ́ fi ń sóúnjẹ, láì má lo iná, á máa ṣiṣẹ́.
The electric car will be working without any electricity.
Lot of things.
Ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀.
But ẹ̀yin ọ̀dọ́ tiwa ní ilẹ̀ Nàìjíríà, igbó là ń mú kiri.
But we youths in Nigeria, we're smoking M's here and there.
Ògùn ìbí tí Ọlọ́run gbé wá fún yín.
The birthright that God brought for you,
Ọlọ́run gbé mo nígbà tí àwọn áńgẹ́lì yẹn ń gbé bọ̀, ilẹ̀ Nàìjíríà náà ti distribute.
I said when angels were bringing it, they brought it to Nigeria, particularly West.
Ilẹ̀ Yorùbá yìí. Mo ní kí ni wọ́n ní? Ìmọ̀ ni.
I said, what's this? He said, it's knowledge.
Ìmọ̀ ilẹ̀ Yorùbá yìí ni wọ́n gbé wá.
They brought it to Yoruba land
Wọ́n dẹ̀ ń distribute ẹ̀, wọ́n làwọn wá distribute ẹ̀ sí gbogbo Áfíríkà ni.
and they were distributing it to all Africa.
But igbó là ń mú kura yìí.
We were just taking M's, Indian M's,
Olóṣó kura yìí.
Adultery, adultery,
Ẹ́ a máa jẹran èèyàn.
Eating the flesh of fellow human, Eating the flesh of human being, Flesh of human being.
Ẹran èèyàn. Ẹran èèyàn. Wọ́n ti ń ta ẹran èèyàn, àìmọye club náà ti ń jẹ ẹran èèyàn, ẹran dídí èèyàn.
Different clubs, they eat the flesh of human for them to make money, for them to be rich.
Wọ́n fi ń lówó. Wọ́n fi ń ní owó. Òun là ń bá káàkiri.
That's what we are running after.
A lè wájú Ọlọ́run mọ́.
We are not before God anymore.
A lè ṣèfẹ́ Ọlọ́run mọ́.
We can't do the will of God anymore.
Ẹ daddy, ẹ kú jọ́ mẹ́ta. Fídíò tí mo ọmọbìnrin tí mo send sí yín, ẹ ìpolówó ọjà ló ṣe o, ṣùgbọ́n lára àwọn àsọtẹ́lẹ̀ tẹ́ ẹ ti sọ wípé Ọlọ́run fi àwọn ìmòye fún Áfríkà tó jẹ́ pé àwọn òyìnbó ò ní. Ọ̀ bóyá tá a lè sọ pé àsìkò wa tó lọ́dọ̀ Ọlọ́run. Áfríkà lẹ pé eléyìí dẹ̀ ṣẹlẹ̀ ní Uganda. Uganda ló ti ṣẹlẹ̀. Àwọn ọmọkùnrin kan àtobìnrin kan ni wọ́n ṣe ìmọ̀ ìjìnlẹ̀ lórí àwọn èrè oko Èso ní o, ọ̀gẹ̀dẹ̀ ní o, àgbàdo ní o, tó jẹ́ pé láfítà tí wọ́n bá harvest ẹ̀ tán lóko, ó sì lè lo 30 days tó máa fresh, tí ò ní bàjẹ́ fún oṣù kan. Problem ta ní nìyí ní Áfríkà tó jẹ́ pé a máa ń ṣe ọ̀gbìn, ṣùgbọ́n ó máa ń tètè bàjẹ́. So ìyẹn ni mo ní kí n fi hàn yín. Ìmíì náà tó wà tí màá fi hàn yín o. Ìmíì tún nìyí o, Zimbabwe lélẹ̀. Òun náà ó ṣe é pé ohunkóhun tó bá ń lo iná, bóyá fan ni o, tẹlifíṣàn ni o, even cooker téèyàn fi ń dáná, ó ṣe é tó jẹ́ pé kò ní ìdí kẹ́ kì í bọná o, kò ní ìdí kẹ́ kì í bọná rárá rárá rárá. Ó ṣe nǹkan yẹn sí àwọn nǹkan lára. Ó show tẹlifíṣàn tí tẹlifíṣàn mo send yìí. Tẹlifíṣàn yẹn ò ní ìdí tẹ́ ẹ bá gbé sáàrin títì, tẹlifíṣàn yẹn á máa ṣiṣẹ́. Ó dẹ̀ tún ní ó ṣe tó jẹ́ pé ẹ ní sanwó fún DSTV, DSTV á dẹ̀ máa ṣiṣẹ́ nu TV yín. Ẹ sì tún máa connect public television bíi LTV 8, NTA, gbogbo ẹ̀ àti tìlú òyìnbó. Ẹni Zimbabwe ni òun náà wà. Ó dàbí ọmọkùnrin ìgbà yẹn tí mo kọ́kọ́ tẹ́ ẹ ti kọ́kọ́ gbọ́ ń pa ẹ̀. Yes, eléyìí tún yàtọ̀ o. Mo béèrè lọ́wọ́ eléyìí, mo ní ṣó mọ Maxwell ọmọkùnrin Chikumbuze yẹn? Ó lóun ò mọ̀, ó lóun ò dẹ̀ connect mọ́, òun ṣe tòun lọ́tọ̀ ni. So mo send ẹ̀ nítorí àwọn nǹkan tọ́lọ́run sọ fún yín, tẹ́ ẹ sọ wípé wọ́n fi àwọn nǹkan sí ọwọ́ Áfríkà káwọn náà máa ṣe ohun ìjìnlẹ̀, ohun ọgbọ́n. Òun ni mo ṣe send eléyìí sí yín. Ó dẹ̀ demonstrate ẹ̀, á tan TV yẹn. Màá tún send eléyìí tó jẹ́ pé stove, electric stove tí ò connect mára iná rárá rárá. Ìkẹta ni ọmọkùnrin yìí náà ni, kì í ṣe tọjọ́ yẹn o, ìmíì leléyìí o. Eléyìí ó ṣe electric stove. Electric stove, kì í ṣe pé ó ṣe any electric stove. Tẹ́ ẹ bá ní electric stove, ó máa fi kíní yẹn, nuclear batteries ni. Ó dẹ̀ sọ pé ó lè lo 64 years tó máa máa lò kánrin kése. Electric stove. Ó tún ṣe ti boiling kettle, electric kettle. Ó display ẹ̀, kò connect ẹ̀ mọ́ná. Ó ṣe é, ó dẹ̀ ṣiṣẹ́. Eléyìí stove ni. Gbogbo ibi tí wọ́n ti fa ìlà sí yẹn, àwọn link tí wọ́n fa ìlà sí yẹn, ẹ click ẹ̀, ẹ ní kọ́ ọmọ yín kó play ẹ̀ fún yín torí ṣe mọ̀ wọ́n ní accent èdè wọn lọ, English ni wọ́n sọ, but ó lè má clear dáadáa sí yín. Ẹ ṣé.
Praise the Lord.
Hallelujah.
Ẹ̀yin lẹ́ẹ̀ kí n follow prophecy tó Olúwa bá sọ bí iṣẹ́ rẹ̀ àwọn tó wà l'abroad, gbogbo prophecy tí Olúwa sọ bí náà kọ́lẹ̀.
You are the ones that don't follow up or don't take record of the prophecy here. But those in overseas, they take records, especially in this kind of program.
Àgàgà nínú ìpàdé Wọ́n á máa wá monitor ẹ̀.
They will not be monitoring it.
Wọ́n á máa wá monitor ẹ̀.
They'll be monitoring it.
Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Ọmọkùnrin kan pè mí, ó ní àwọn alien ti ń dé, ó ní àwọn alien.
The young man called me, said the aliens are already arriving.
Ó ní ẹ̀rù ń ba àwọn ará Amẹ́ríkà báyìí.
That those in America, they are afraid now.
Wọ́n láwọn alien ti ń wá sí inú ayé.
That those aliens are already coming into the world.
Ohun tó ń dẹ̀ fẹ́ bá wa lágbára.
And what they are coming for is powerful.
Torí ìmọ̀ tí wọ́n ju ti ayé yìí lọ.
Because their own knowledge is greater than that of this world.
Ṣùgbọ́n kọ́ má wàá ṣekú pa wá nínú ayé ní kókó báyìí.
But so that they will not come and cause death for us, that's what is most important now.
Torí wọn kì í kú.
Because they don't die.
Ẹ béèrè fún agbára Ọlọ́run.
Ask for the power of God.
Agbára tí máa ń ra ìgbà padà.
The power of God that will redeem time and season.
Agbára tí ń fún ènìyàn ní ìtọ́ni láti ṣe rere.
The power of God that will give someone direction to do good, to excel.
Agbára Ọlọ́run a máa fún ẹ ní ìtọ́ni báyìí.
The power of God will give you direction.
Gbà báyìí.
Go this way.
Wọ́ báyìí.
Enter through this way.
Ṣe báyìí.
Do Do it like this.
Olúwa wọ̀ mí ní agbára náà.
God endow me with that power.
Agbára tí ó sọ àyíká mi dire.
Power of God, I will turn my surrounding, my suburb into goodness.
Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Agbára tí ó sọ àyíká mi dire.
Power of God, I will turn my surrounding into goodness.
Olúwa gbé agbára wọ̀ mí.
God endow me with that power.
Praise the Lord.
Hallelujah.